Tèmi ni Habiba Jinad, tí wọ́n ń pè ní ọmọkọ́mọ, tí wọ́n dẹ̀ tún pè ní Anjola, tí wọ́n tún wá ń pè ní Ṣakúṣákì Ọlọ́run díẹ̀ léèrè ni ṣáyé lè ń gbé ní àbọ̀rùn. Orúkọ mi ni Ṣàkúṣákì aka Ọlọ́run díẹ̀ lẹ́ẹ̀rí, ṣáyé lè ń gbé ní àbọ̀rùn. Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù Yẹmí My Lover. Má fìyà jẹ mí o, ya bàbá mi á nà mí tí bá lọ wo Yẹmí My Lover.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Adéolú tí Adéolú lè dáríjì mi?
Àwa bíi 80 something à ń ṣe training gbà yẹn nígbà yẹn o, ní group wa, èmi nìkan ló kù up to now. Ibo ni wọ́n kọ sínú Bible wípé ẹ dandandandan ẹ gbọ́dọ̀ ṣe court wedding? Atagbantagba atagbantagba ló dé tagbangba ló ti pápá tó ní kí ló níta gbangba ó ṣe. Ah, mo gẹ̀ẹ́tì ẹ̀, ẹ lè nà mí mọ́mọ́ fọ́ padì ẹ̀.
Tí mo bá pe daddy, kí ni mo fẹ́ máa sọ?
Adéolú, ṣọjọ́ ṣọmú gbóyó ni àwọn parents mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Are you right?
Ah no, ó mọ̀ páwa ni nàṣírí màmá ẹ̀ náà ń gbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹnu Oníkàn lórí Kílárígbọ́ TV. Orúkọ tèmi ni Habiba Jinad, tí wọ́n ń pè ní ọmọkọ́mọ, tí wọ́n dẹ̀ tún pè ní Anjola, tí wọ́n tún wá ń pè ní Ṣakúṣákì Ọlọ́run díẹ̀ léèrè ni ṣáyé lè ń gbé ní àbọ̀rùn nígbà tọ́lọ́run dé ẹ sọ pé ẹ̀rí. So mo kí gbogbo yín, wọ́n dẹ̀ tún pè mí ní ọmọ Jinad, ẹ má gbàgbé yẹn náà. Mo kì í ṣe dáadáa mo bá yín, èmi náà kọ́ bàbá dáadáa ni mo bá yín, ẹ ṣé gan-an.
Emily, Emily, kí ló ṣe ẹ́? Ọkọ mi, kí ló ṣe ẹ́?
Mummy, àlá ni mò ń lá.
Kò sórúkọ tó pè mí tí ò tẹ́ mi lọ́rùn. Wọ́n ń pè mí ní Olúwaṣọlá Ọlátòkùnbọ̀ Àdùnní Àdè. Mo láì kọ́ máa pè mí látùnní Àdè, orí mi máa ń wú.
Adéolú, mi ò sọ wípé engagement wà important, but court registry wà very important sí mi.
Ah, mo bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, ọwọ́ Ọlọ́run náà ni. Wọ́n lóyún mi, wọ́n bí mi, ó sì yé yín, wọ́n pọ̀n mí dàgbà, mo wá bẹ̀rẹ̀ primary school.
Adéolú, lẹ́nu ẹ sí mi. You will repeat it.
Kánò náà bí mi sí wa láì mo ti gbàgbé bí a ti máa pe mọ́mísí mi, ẹ̀yẹ́ kí sáré pe mọ́mísí mi náà bóyá máa rántí mi ò rántí.
Aralewa, Aralewa. The best thing to learn in life is the habit of compromise.
Ah, mo hate kọ́ máa kọ́ mi Yorùbá, mi ò like Yorùbá at all. Àmọ́ nísìnyí nígbà yẹn mo wá padà like Yorùbá yẹn tó ń lòun ní best subject mi at that time. Ọ̀dọ̀ ìyá bàbá mi ni mo gbé dàgbà, so ìyá bàbá mi máa ní kí wọ́n kọ lẹ́tà, so Yorùbá yẹn ni máa fi kọ lẹ́tà láti primary two mo ti bẹ̀rẹ̀ sí ní kọ Yorùbá. So máa fi bọ́ wọn kọ lẹ́tà lọ sí Kánò ẹ̀yìn lọ́wọ́ gbà yẹn kò tí sí fóònù. Ó dẹ̀ àwọn èèyàn máa kà tá ló kọ́ ọmọ alábìbá tí up to now mo láì Yorùbá gan, torí ẹ má sọ Yorùbá kò yẹ pé yóò gbóyìnbó náà, èèyàn lè gbóyìnbó ju olóyìnbó lọ, tátàtà náà àṣìǹkan àṣìǹsọ.
No, kò sí nǹkan kan sir, kò sí.
Àfi kó yá má sí nǹkan kan o.
Kò sí nǹkan kan.
Mi ò lè gbàgbé wọn, Mrs. Jẹ́gẹ́dẹ́. Tọ́lá wọlé báyìí, ìrònú máa ń gbà, ìgbà ẹnìgbẹ́ máa gbọ̀n mi. Ìgbà yẹn máa fẹ́ lọ tọ́ílẹ̀tì, wọ́n ní Abibas máa sit down, máa yá jókòó. Mrs. Jẹ́gẹ́dẹ́, mi lè gbàgbé wọn, I like her so much then. Ó máa ṣiṣẹ́ gan lóòótọ́ o. Now, inú mi ti ẹ̀dùn wípé ó sọ wípé àlà ka Bible jù.
Mo mọ̀ ẹ́
Jọ torí Ọlọ́run, mọ̀ pé sọ́pọ̀ fúnra ẹ̀ tà ló ka Bible dáadáa. Ibo ni wọ́n kọ sínú Bible wípé ẹ dandandandan ẹ gbọ́dọ̀ ṣe court wedding?
Eléyìí tẹ̀yin méjèèjì wá ń gbà bẹ̀ ní gbàgbọ́ tí mo ra yín lọ́wọ́, èmi ò rí need fún now.
Ìyá mi ẹrú re, bàbá mi ẹrú re, kí n tó yan iṣẹ́ eré orí ìtàgé láàyò, mo ti kọ́kọ́ pass through àwọn ibì kan. Iṣẹ́ tọ́lọ́run bá ti dá mọ́yàn, ó lè jẹ́ true èèyàn kan lọ́nà ṣe tì mí wá sí di tíátà o. That's one thing about God. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé ayé mi pẹ̀pẹ̀pẹ̀, mo bímọ àná, Ilé bàbá ọmọ mi, so mo dẹ̀ jẹ́ nǹkan tó mọ oúnjẹ ṣe gan. Mo like good food. Kó jẹ́ wọ́n kó jẹ́ kékeré báyìí tí má ti jẹ́, mo máa sùn, ó máa tẹ́ mi lọ́rùn. So mo like good food láti kékeré. Mo á ṣe oúnjẹ ńjọ́ kan, so bàbá ọmọ mi wá ní àwọn oúnjẹ láì oúnjẹ yìí dẹ̀ dùn. Mo á ní àmọ̀dé lè máa ṣiṣẹ́ oúnjẹ o. Mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ oúnjẹ ńgbà yẹn ní gbogbo ní Àlímọ̀ṣọ́ ńgbà yẹn. Ṣàṣàlẹ̀ tí ò mọ̀ mi at that time. I'm talking about 2004. So mo wá ní restaurant mi, àwọn èèyàn bá mi ṣiṣẹ́, so many cars ló máa wá ń bá mi ńgbà yẹn. So báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So gbà tí ó wáyá tí màá ti bàbá ọmọ mi wá ní issue though, everything part way. Ó ní reason tọ́lọ̀ fi ní pé okay, you have to leave that place. Ó kọ́ díjọ́ kan ni. Mo ti like láti lẹ̀. Mo ti like pé kí n máa wo film. Mo wo fíìmù gan-an. Ah, Yẹmí My Lover má fìyà jẹ mí o. Ya bàbá mi á nà mí tí bá lọ wo Yẹmí My Lover. Tí bá ti gbọ́, mo ń gbọ́ lọ́lùfẹ́ wálé, tí mi máa nà ni. Mo lọ wo window ní window. Àṣé nísìnyí Olúwa ṣàánú àwa náà ti bẹ̀rẹ̀ sí ní art film. So gbogbo ìgbà yẹn, mo máa ń kọ title film, máa ń kọ sílẹ̀ gidi gan. Nígbà tó wá yá, mo ti wá like máa wo film, Indian film náà mo like ẹ̀. Bó ṣe dijọ́ kan nìyẹn, mo wá lọ síbì kan, mo wá lọ ṣe news nígbà tí mo ti dàgbà sí, nígbà tí mo ti kúrò lọ́dọ̀ bàbá ọmọ mi. Mo wá ní, ó dẹ̀ wù mí pé kí n lọ join ara àwọn kan, group kan pé kán lè máa train mi. Èèyàn kan wá ní, ọ́fíìsì àfíìsì ọwọ́ nìyẹn kò jìnnà ọ̀ọ̀. Níbẹ̀ yẹn ló wà, mo ní irọ́ ni ọ́, níbẹ̀ yẹn ni, ah, mo bá lọ dà. Bá ṣàtì ẹ̀kọ́ létí ní second day, mo bá lọ síbẹ̀. So mo lọ register síbẹ̀ ní 2008. So wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Mo graduate ní 2010. 2008 yẹn, mímí fẹ́ bọ́ sí 2009. Bí mo ṣe tó odidi ìyáálé ilé, wọ́n á ní kúnlẹ̀ sínú oòrùn, wọ́n á ní kí n ṣe báyìí, wọ́n á ní kí n ṣe báyìí. Àwa bíi 80 something là ń ṣe training gbà yẹn. Nígbà yẹn o, ní group wa èmi nìkan ló kù up to now tí mo ṣe ń ṣiṣẹ́ wa yẹn. So sometimes passion ni, so mo feel pé mo ní passion fún. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Ọmọ mi náà ti act, ó ti ń gba award. Thank goodness.
Daddy, Daddy, please. Mommy, please.
Kí wọ́n bẹ̀bẹ̀ daddy àbí? Ìsìn ni màá bẹ̀bẹ̀ daddy. Èmi ò lè bẹ̀ daddy kankan. Sórí o, ilé ọkọ tèmi lèmi wà yìí. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó máa ṣí mi ìdìbò ilé ọkọ mi. Tó bá wù wá Tadéolú, ẹ lọ registry. Mo ní mi ò lè bẹ̀bẹ̀.
It's a shame that you have to be alone. All along, being no one around. It's a shame. Tí o bá súnmọ́ mi, ah, Emily, tí o bá súnmọ́ ọ̀dọ̀ mi, kó má jẹ́ pé fúnra ara mi màá yọ oyún yẹn síta, màá fi hàn ẹ́ pé n tó fẹ́ bí lélẹ̀. Stupid girl, aláìlẹ́kọ̀ọ́ ọmọ, ọmọ takọ́ tí ó gbà karambani.
Universal Boy ló ń pè rẹ̀. Á ní my mommy call me Universal Boy. Orúkọ ẹ̀ ní Joshua Jinadu, tá à ń pè ní Josh Jinad. So ó ti ṣe fíìmù lóríṣiríṣi, ṣe fíìmù bí i 15. Ó ti ṣe Arami, ó ti ṣe Fatherhood, ó ti ṣe Better Man. Ó dẹ̀ wà nínú fíìmù mi náà, Ṣàkúṣàkì, Ọlọ́run díẹ̀ ẹlẹ́rìí ṣáyé lẹ̀ ń gbé ní àbọ̀hún.
Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Adéolú tí Adéolú lè dáríjì mi? Everybody wọ́n bẹ Adéolú, Adéolú ò dáhùn. Mo dẹ̀ mọ̀ pé torí pé mo pé oyún wà nù mí ló ṣe máa treat mi báyìí. Òní normal day, ọkùnrin wo ló lè bá mi lọ́rùn ẹ̀wọ̀n? Ọkùnrin wo ló lè bá mi lọ́rùn ẹ̀wọ̀n?
Báyìí ẹrù rẹ̀ Ṣàkúṣàkì gbò mí o. Ó gbò mí jígìjì, ó wù mí lá, ó wù mí há lọ. Ẹ̀rí pé wù mí ti há báyìí. Ó wù mí há lọ ń gbà yẹn, ó dín bùkọ́ tẹ̀tẹ̀ lè gbọ́ nǹkan tí mò ń sọ. Stress yẹn ti pọ̀ jù. Mo fẹ́ kúnlẹ̀ pa fáwọn ọmọ ọ̀ta. Ẹ́ kò sí, ó stress mi. Ẹ mọ̀ ń ṣe comedy ni. So mo ṣáà try láti put in my best, nǹkan tí yóò ṣe rí. Mo ṣáà ṣe, but mo dúpẹ́ fọ́lọ́run pé àwọn èèyàn ṣáà wọ́n like ẹ̀, àwọn èèyàn like ẹ̀ pa, at least àwọn rí ẹ in another dimension, nǹkan tí wọ́n rí ẹ rí. So iṣẹ́ yẹn gbò mí, but mo sì fẹ́ kí nǹkan kan gbò mí, kí n fẹ́ pa ọ̀fọ̀ nínú fíìmù. Mi ì pọ̀fọ̀ rí nínú fíìmù. Ìyẹn mo expect báyìí. Ẹ ṣé.
Oh, ẹ jẹ́ lọ sí di mọ́tò.
Atagbáǹtagbà àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí ló níta gbangba ó ṣe. Ah, mo gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ lè nà mí mọ́mọ́ fọ́ padì ẹ̀.
Mummy, tí mo bá pe daddy, kí ni mo fẹ́ máa sọ? Kí ni mo fẹ́ máa bá daddy sọ? Ẹ̀rù ń bà mí, mummy. Inú mi ò dẹ̀ dùn rárá. In fact, inú tèmi gan ò dùn síra mi.
Mi ń dárúkọ àgbàlagbà, mo like Madam Sajẹ. Yeah, wọ́n máa fara ṣiṣẹ́ gan.
Ìyá yẹn good. Nǹkan tí mo ti ṣe láti kílẹ̀ àti tí mo mọ́ wọn lára gan. Like Madam Ṣajẹ. Mo like Fúnkẹ́ Akíndélé, Mrs. Fúnkẹ́ Akíndélé Bello. Mo like wọn gan. Mo like wọn gan. Ó sì yẹ kí wọ́n ṣe nǹkan fún mi nígbà kan, but kò yẹ kí n sọ́nà. But mo kàn sọ mind mi síta ni. But mo ti gbàgbé ẹ̀. Torí mo like yín ni. But thank goodness. Then mo dẹ̀ like, ah! Mo like Ọmọ́tọ́lá gan. Ọmọ́tọ́lá Jọládé Ìkẹ́hìndé. I love that woman. I love her. I can't wait to meet her. Àwọn tí mo lè dárúkọ olóbìnrin wọ́n pọ̀ lọ tí mo like o. Bẹ́ẹ̀ ni dárúkọ mẹ́ta, mo ṣe dárúkọ mẹ́ta.
Ẹ káàsán.
Ẹ ọ̀rẹ́, jọ jẹ́ kí n pè é padà, jẹ́ kí n pè é padà. Okay. Ẹni, hello.
Ẹ jọ̀ọ́, ṣé tí n bá tọrọ owó lọ́wọ́ yín, ṣé lè fún mi ṣá?
Why not? Èmi ìyàwó ẹ̀, jọ̀wọ́ fún mi 500 níbẹ̀.
Rárá o, èmi ò nídìí owó yín o. Ṣe rí ìyàwó yín tó wà nínú mọ́tò yẹn, ẹ̀tọ́ wọn kan wà lọ́wọ́ yín tí ó yẹ kẹ́ fún wọn. Ìbá dáa kẹ́ ẹ fún wọn, torí ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Wọn ò rán mi jù bẹ́ẹ̀ lọ.
Ah, to me, Ọdúnládé Adékọ́lá is very good, and Ibrahim Chatta, fantastic, fantastic actors. Tí má fọ òyìnbó, òyìnbó má kò mí lẹ́nu, ó ti yé yín, fantastic actors.
Juliana, ṣé pé ìwọ lè da ẹ̀mí nù ṣá? Ìwọ.
Mo mà ṣì pè é lánàá bí yìí, mi ṣì pè é lánàá o.
Ẹni kí ni? Ṣé wọ́n lè wọ ìwọ lè finú fẹ́ dọ̀ kó pè mí?
Ìgbà kan wà tí mo sì máa ń kọ́lẹ̀, mi mọ bí tí mo sọ script, I mean notebook tí máa ń kọ àwọn iṣẹ́ tí mo wà sí, mi mọ tí mo sọ sí. Ah, mi lè dárúkọ iṣẹ́ tí mo ti wà báyìí o. Ó ti pọ̀ gan. But mo ti wà nínú iṣẹ́ tó pèrèngédé dáadáa, at least ní days nígbà yẹn ni mo wà nínú Ọmọ Ghetto, bó ti ṣe pé wọ́n sin mo ṣe bọ̀, iṣẹ́ yẹn gbajúmọ̀. Mo wà nínú Ọmọ Ghetto. Bó ti ṣe pé wọ́n sin mo ṣe o pọ̀ wọ́n. Mo wà nínú, ah, àwọn fíìmù pọ̀, fíìmù gan ti sápá mi lórí, mi ò rántí mọ́. Fíìmù pọ̀, mi ò rántí gbogbo. Wọ́n ní kádàrá Ọlọ́run tó ṣẹ̀ jáde. Fíìmù pọ̀, fíìmù pọ̀, Emily's Diary. Ah, mi ò rántí bí wọ́n ti má gbèwè ṣá.
Wọn rán ẹ jù bẹ́ẹ̀ lọ àbí? Òun jẹ́ iṣẹ́ kíṣẹ́. Ṣé ìwọ náà tún rán wá this time around àbí? Ìwọ náà rán wá? Ṣé o mọ̀ pé nuisance ni ẹ? Padà wá kó wá sọ fún mi again. Ṣé bẹ́ẹ̀ ni tó rán ẹ ní? Padà wá kó wá sọ fún mi. Emily, ìwọ ọmọbìnrin yìí, ò fẹ́ gbọ́ràn àbí? O ò fẹ́ gbọ́ràn. Kí ló fa gbogbo nonsense yìí ná?
Kí ni mo tún
Ṣé mo ti sọ pé kò jáwọ́ lọ́wọ́ yìí, kò yẹ rán yàn wá bá mi mọ́? Ṣé ìwọ kọ́ lọ rán nuisance wá bá mi kó tó wá ríran sí mi? O mọ̀ rí àbí? Má worry, máa pe mọ́ mi sìn. Ó dà àwọn náà mọ bóyá ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kọ́ bẹ́ẹ̀ sọ bí tó ti máa ń gbọ́.
Àwọn èèyàn lọ́jà máa ń sọ yẹn fún mi díẹ̀, àbí bòde ó funny náà, ó funny náà, máa wọ̀ pé ṣé mo funny ṣá. But anyway, as an actor, you have to be versatile. So mo wá ń try láti bò bóyá mo lè ṣe comedy. But thank goodness ṣá, mo ń pé mo ríra mi náà bẹ́ẹ̀ o, káwọn comedians tó kù má lọ máa fi pè à mi. I'm not a comedian, but as an actor, I think I'm trying my own best.
Ọkọ mi àtàtà, Adéolú. Adéolú, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ náà. Adéolú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Emily, jọ̀ọ́ nítorí Ọlọ́run, anything tó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, you can take your decision without me. Understood?
Máa sin ẹyẹ. Ah, mo like ẹyẹ because ẹyẹ tí nínú compound mi, àwọn ẹyẹ kan wà, wọ́n máa ń wà ní orí, ó níbi kan tó máa ń wà, wọ́n wá ṣe nest wọn síbẹ̀. So tí ebi bá ti ń pa wọ́n, wọ́n máa wá síbi ẹnu ọ̀nà mi. Tó wọ́n máa ń rí mi dáadáa pé máa ń jáde, máa ń lọ, because àwọn neighbors mi, wọ́n máa ń busy náà. But tẹ́mi bá wà nílé, táyì tí bá wà nílé, wọ́n máa ń rí mi dáadáa. So máa bu rice, máa dalẹ̀ fún wọn, wọ́n máa jẹun, máa bomi fún wọn, ọkà bàbà máa fún wọn jẹ. Tẹ́mi bá tún ti pa wọ́n, wọ́n á tún wá. Ṣe understand? Ìgbà míì wọ́n máa wá sẹ́nu ọ̀nà mi tó máa jí mi lẹ̀. So mo like ẹyẹ, mo like wọ́n yẹn máa ń ṣe, wọ́n máa ń bá mi ṣeré dáadáa jù bẹ́ẹ̀ lọ.
Anyway, má worry ara ẹ nípa yẹn. Ṣé o rántí opportunity tí daddy fi lọ mí gbà kan? Result ẹ ti jáde báyìí.
Nǹkan tó ń sọ yìí, á ti máa lọ bí like a year ago now.
Yes, a year and a month ni. In fact, wọ́n ti fún mi iṣẹ́ báyìí.
Wọ́n tún wá fún mi ní opportunity láti lọ fún exam for 3 months. Tí n bá dẹ̀ pass ẹ̀, wọ́n máa transfer mi lọ sí another branch láti lọ head ẹ̀. So for now, I think I can take care of myself and my children. So ìwọ ni kò mọ bó ṣe máa take care rẹ̀.
Kò sí ètò kan èmi pẹ̀lú wọn. Ìyá mi rúre, bàbá mi rúre. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú àdó dídí. O lè sọ nǹkan sìn kọ́ bẹ̀rẹ̀ sí ní mú ẹ sínú. You understand? Ṣùgbọ́n mi kàn mọ̀ pé ìwọ tó bá gba training dáadáa, tó jẹ training, tó rí ẹ pé tó wà ní òòrùn. Bí mo yẹ sọ, tó jẹ́ tí mo nọ́nà mi, mo yẹ dàgbà tó yìí, tí mo ṣe training, tí mo gba certificate mi. But àwọn kan tó ṣẹ̀ bọ̀ tí wọ́n ní training, tí wọ́n ní mọ̀gá, wọn lọ́gàá, wọn lọ́gàá gan, wọ́n kàn wà fortunate, wọ́n kàn jẹ́ pé opportunist ni wọ́n. Àwọn náà máa lè máa rí tán kàn máa ṣe bó ṣe wù wọ́n. Because o ní life, o ní iṣẹ́ ẹ láti protect. Ẹ wò àwọn daddy wa, ẹ wò àwọn mummy wa, bó ṣe dàgbà tó till now, torí pé foundation tó ń lè fúnra wọn ló sì jẹ́ kí wọ́n débi tó dé sìn, wọ́n dẹ̀ sì ń gbowó wọn. Àwọn kan wà, nǹkan tó bá lè fúnra ẹni o, ó lè jẹ́ middle ló ti máa cut tó ní ṣiṣẹ́ ẹ̀ mọ́. Torí bí a torí ìwà ẹni o, bí a bó ṣe ń ṣe sáwọn èèyàn ni o. Ìwà ẹni tẹ̀ ló máa gbé ẹ jù nídìí iṣẹ́ wa. Èèyàn tó níwà ò tí ì rí nǹkan gbà, wọ́n tó wà níwà, ó lè rí nǹkan kan gbà kó ṣe pé. So ẹ mọ bẹ́ ṣe máa wùwà nídìí iṣẹ́ yìí. Ẹ ní respect, ẹ regard àwọn tó ju yín lọ. Àwọn tó bá ti mọ̀ pé senior lélẹ̀, o bá di star 20 years, àbí kọ́ ti kó ti di star kan káwọn èèyàn ti mọ̀ ẹ́, respect your senior. Ṣọlá tó bá fipò o jẹ́jú àbí junior náà dẹ̀ ni tó jẹ́jú ẹ̀ ń sìn, ó lè jẹ́ ló máa padà help ẹ lọ́jọ́ iwájú tó bá dàgbà. Ẹ respect everybody. Èmi nǹkan tí màá sọ ni ẹ máa respect ara yín. Tó bá ti ní respect mi lè bẹ́ẹ̀ ṣe. That is my life. Kò jù bẹ́ẹ̀ lọ. Àbọ̀ là ń sọ fọmọlúàbí, bá dénú àdòdì òdì.
Emily.
Yes, dear.
Ṣebí wo ló sọ pé wọ́n ló lè kó àwọn family ẹ̀ dání?
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n máa sọ wípé wọ́n sọ bẹ́ẹ̀. Jọ nítorí Ọlọ́run, ṣé wọ́n jẹ́ family mi ni? Kí ni proof pé family mi ló jẹ́? Jọ, àwọn ọmọ ẹ̀, kí ni proof pé èmi ni mo bí wọn?
O kó wọn wá láti ilé yín ni.
Ilé wa náà mo ti kó wọn wá. Kí ni? Jọ torí Ọlọ́run, Adéolú, please, I want to sleep. Don't disturb my peace. Jọ, mo fọ́nà bá bẹ̀rẹ̀ o, ṣó ti gbọ́? Good night.
Ṣàkùṣàkì ní kẹ́ máa retí báyìí. Ní iṣẹ́ tó gba owó jù, tó gba owó mi jù nìyẹn, tó gba stress mi jù nìyẹn, tó fún mi stress. Ah, ṣé ẹ gbọ́ mi, ẹ jọ̀ọ́.
Adéolú, lẹ́nu tiẹ̀ sí èmi. Àbí wọn ló fẹ́ tẹ́? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ. Tí mo bá ṣe tán pẹ̀lú ẹ, máa jù pẹ̀lú ẹ débi pé wàá sáré kàbàkàbà, ẹsẹ̀ ò ní balẹ̀. Ìwọ sí èmi. Wá gbọ́ o, èmi Emily, ọwọ́ ti tèmi ti tẹ èkú dà báyìí, kò lè sí bàbá ńlá anybody tó lè dá mi dúró.
Ẹ̀ẹ́, Emily tí mo wà lórí ìjókòó.
Mọ́mì, ẹ ní kí n panu dé. Emily. Ilé ẹ̀ ó dà pọ̀ tí wàá ń ga jù onírè lọ.
Kò sí nǹkan tó máa ṣe.
Ó dẹ̀ máa tẹ̀ ní.
Kò sí nǹkan tó máa ṣe sẹ́ẹ̀. Èmi Emily ni mo gbọ́ lọ́wọ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe ni mo sọ fún ẹ yẹn.
Stupid.
Ọ̀pọ̀ ìhàlẹ̀ lásán nìyẹn sẹ́ẹ̀.
Èmi mo fi lásán.
Orí mọ́mí ẹ̀ ló ṣe halẹ̀, kò sí nǹkan tó máa ṣe.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Ẹ jẹ́ máa rántí àwọn nǹkan tí ò dáa. Ah! 2018, 2018 February, mi ní gbàgbé. Producer kan pè mí. Abíbàjọ́ sáré wá bá a ṣiṣẹ́, mo bá kó gbá mo kẹ́rù níjọ́ Monday tí mo ní appointment níbì kan. Kò tiẹ̀ sí mọ́tò lọ́wọ́ mi gbà yẹn, mo gbé Taxify, mo débẹ̀. Àṣé èmi àti director tó fẹ́ bá director, àṣé èmi àti ẹ̀ ti ní problem tèmi ò mọ̀ pé èmi àti ẹ̀ ní issue. Ó dẹ̀ ń bá mi fẹ́yín, mo bá jókòó, ó ti ń ṣe make up fún mi. Mo ṣàrò pé ah, aago mo ti débẹ̀ láago 12, aago 1 lù, 2 lù, 3 lù, 4 lù, 5 lù, ah, ṣiṣẹ́ ni ọ̀nà dúró dè èèyàn kan. Ah, ok. Ń gbọ́ máa da aago bíi aago 6 lẹ́ni náà bá dé. Character tán ni mo máa ṣe, mo ti kẹ́rù kó gbogbo ẹbí yèmí gan tẹ̀lé mi lọ. Mo bá rí pọ́n tí ń ṣe, gẹ́yẹn tí ń ṣe character tí ó yẹ kí n ṣe. Ah, bá lọ bá producer, kí ló ń ṣẹlẹ̀? Ó lóun gan ò mọ̀ o. Pé character tó yẹ kí n ṣe, lead role ló yẹ kí n ṣe bí sub lead ṣá. Mo ṣáà dúró. Ó di ọjọ́ kejì. Director yẹn bá ní, ṣábí bá ṣì wà lóòtẹ́ẹ̀lì ni, kò sí tó lọ lé ni, ṣé kò ì lọ ni? Ah, mo tún gbọ́, mo sùn dẹ́ndẹ́kún nígbà tí mo gbọ́ pé wọ́n ti shift, wọ́n ti gbé role mi fẹ́ lòmíì. Ok, màá tún ẹ̀ tún dúró. Bí a máa tún ṣe two scenes, wọ́n ní kí n tún dúró ṣe. As an actor, O gbọ́dọ̀ reject scenes. Tó bá jẹ́ one scene, gbọ́dọ̀ ṣe, bó jẹ́ two scene, gbọ́dọ̀ ṣe. Bá tún dórí set láago 10 ọjọ́ kejì, a ti ń ṣe gbogbo ẹ̀, aago 10:30 lù, ó bá di tó 11, lọ́ba ní, ah, director ni Abibat, ẹ crew, ẹ fi pé yàrá yìí a lè lò fún ẹlòmíì nínú kan kìnìkan. Lọ́ba tún kó gbá, lọ́ba tún kó lọ. Wọ́n fẹ́ máa kọ́ director wa ní ẹ change, ẹ change ní tó 11, àwọn bíi past 11 gbọ̀ngbà yẹn. Lọ́ba tún náà move lọ síbòmí. Àwọn ní Àbíbọ̀ máa sì ṣiṣẹ́ látàná, ká lóun gan òun ò ní gbà, ká ló mọ̀ kó má sọ̀rọ̀ yìí. Bí ló ṣe bí mi nìyẹn. Kí lẹ́ni take me fún? What's all this? Mo sun dẹ́ndẹ́kún o, mo sun dẹ́, mo lè fi tàgé búra pé àárín yìí nǹkan tó ṣe fún mi, Ọlọ́run dẹ̀ máa ṣe àánú fún mi láyé mi, you understand? Ọlọ́run dẹ̀ gbé mi, Ọlọ́run dẹ̀ ṣe nǹkan kan fún mi, ó ṣeré fún mi. Mo dẹ̀ délé ní nǹkan bíi 12 lóru jẹ́, mo kúrò mẹ́ o, kúrò mẹ́ mi ṣọ́ máa lè mo kúrò mẹ́ délé mi. Later later ló wá bẹ̀ mí, kìnnì kan kìnnì kan. Ó wá sọ fún mi pé kò sí star nu iṣẹ́ yẹn ni. Mo ní sọ, ṣé ẹ lọ Fúnkẹ́ Akíndélé ni àbí Mercy Johnson lẹ pè, àbọ̀dúnladé ló wà nínú iṣẹ́? Àṣọ́nà tí mo sọ máa tún bínú. Òun sọ fún mi pé mi ẹni náà tún ṣùtù, ó tún wà ní fíìmù yẹn. Mo ní sọ fún mi pé ẹ̀yin gan fúnra yẹn ṣe star nìyẹn o. Adúpẹ́ fọlọ́run dé ni.
Èmi ni mo sọ̀rọ̀ lọ́wọ́, èmi ni ló ń bọ́ lọ́wọ́, mo ń jó lọ́wọ́. This is my time. Ìgbà tí wọ́n ṣe títí ẹ, òun halẹ̀, òun ṣe gbogbo ẹ̀gbà yẹn, kò sí anybody tó bẹ́ẹ̀ dá sí. This is my own time. Mo ń jó, wọ́n dẹ̀ ń lùlù fún mi. Ìjó tó bá wù mí ni mo lè jó. Tó bá wù mí, mo lè jó láńtá. Tó bá wù mí, mo lè jó yàwùsè. Now tí n bá ti wá jó tán, tí mo ti jó dáadáa, then Adéolú Kùtì, you cannot talk. Mummy, ẹ má bínú, ẹjọ́ tó yọ lọ, mo fẹ́ lọ bọ́ ọmọ mi ní kí n tọ́jú wọn.
Tó wá fẹ́ máa fi eléyìí ṣe àṣẹ lọ. So ẹ jọ̀ọ́, torí ọlẹ́ máa wo ẹnu oníkàn láti ń gbọ́ kàn án. Nígbà kan la máa sọ ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Kò ṣe bẹ́ẹ̀, ẹ ṣó dàárọ̀.